Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, orúkọ mi gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ní arábìnrin Ṣọlábòmí. Ibi báyìí sì ni à ń pè ní The Yoruba Classroom tí a ti ń kọ́ ẹ̀kọ́ Yorùbá. Ní ọjọ́ tòní, nǹkan tá a máa gbé yẹ̀wò ni àwọn oṣù tó wà nínú ọdún kan. Oṣù tó wà nínú ọdún kan. Months of the year. Months of the year. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, oṣù 12 la ní nínú ọdún kan. 12 months la ní nínú one year. Bí àwọn oṣù yìí ṣe wá ní orúkọ ní èdè òyìnbó, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní orúkọ ní èdè Yorùbá. Àwọn orúkọ Yorùbá yẹn ni màá wá máa kọ yín ní ọjọ́ ti tòní. Ẹ máa bá mi ká lọ. January, Ṣẹrẹ. January, Ṣẹrẹ. February, Èrèlé. February, Èrèlé. March, Ẹrẹ́nà. March, Ẹrẹ́nà. April, Igbe. April, Igbe. May, Èbìbí. May, Èbìbí. June, Òkúdù. June, Òkúdù. July, Agẹmọ. July, Agẹmọ. August, Ògún. August, Ògún. September, Ọ̀wẹ̀wẹ̀. September, Ọ̀wẹ̀wẹ̀. October, Ọ̀wàrà. October, Ọ̀wàrà. November, Bélú. November, Bélú. December, Ọ̀pẹ. December, Ọ̀pẹ. Mo mọ̀ pé púpọ̀ nínú wa ò gbọ́ àwọn orúkọ yìí rí, ṣùgbọ́n bó ti rí ni mo ṣe sọ fún yín, ó sì dùn. Ṣé wá rí ọ̀nà kan tẹ́ ó fi kọ́, tẹ́ ó tètè máa lè rántí, màá kọ́ yín. Ó wà nínú orin. Ẹ máa bá mi ká lọ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣé gbádùn orin ni? Ẹ rí pé ó dùn. Ṣé rí, nǹkan tí kíláàsì yìí wà lórí YouTube fún ni pé tẹ́ bá ti ń gbàgbé, ẹ ó máa wo kíláàsì yìí, ẹ máa tún wò, ó máa máa ràn yín lọ́wọ́ láti rántí. Ṣé wá rí bẹ́ bá ṣe ń múlò, tẹ́ bá ṣe ń sọ, bẹ́ẹ̀ náà lẹ ṣe ní gbàgbé, bẹ́ẹ̀ lẹ ṣe ní tètè gbàgbé. Ó máa ràn yín lọ́wọ́ kẹ́ ẹ máa wo fídíò yìí lóòrèkóòrè kẹ́ ẹ bá lè máa rántí. Ẹ ṣé tẹ́ wá o. Ẹ̀yin ni màá máa bá ní gbogbo ìgbà tí n bá dẹ̀ wá. Ṣùgbọ́n mi ì fẹ́ kẹ́ ẹ gbàgbé o. Bẹ́ ṣe ń wo fídíò yìí, ẹ like, ẹ comment, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ máa share pẹ̀lú àwọn èèyàn yín. Títí tá ó tún fi ríra, ó dìgbà.